The Lord who was on our side when men rose up against us. Then they had swallowed us up quick. When their wrath was kindled against us, then the waters had overwhelmed us. The stream had gone over our soul. Then the proud waters has gone over our soul. Blessed be the Lord. Blessed be the Lord who had not given us as a prey to their teeth. Ẹni tí ò fi wá bí oúnjẹ fún àwọn ọ̀tá wa. Wọ́n gbógun dé lóòtítọ́, wọ́n gbéjà wá. Wọ́n gbé depression dé, wọ́n gbé affliction dé, wọ́n gbé ìdààmú dé. Àmọ́ Ọlọ́run ò jẹ́ kó borí wa. He did not deliver us as prey to their teeth. Our soul is escaped as a bird out of the snare of the fowlers. Bí ẹyẹ ni a yọ nínú okùn apẹyẹ wọn. Wọ́n lérí, wọ́n léka wípé a ò ní dé December. Wọ́n tilẹ̀ kò wá lójú. Wọ́n challenge Ọlọ́run wa. Wọ́n tilẹ̀ kò wá lójú. Wọ́n ní pé ta la ní, kí la gbẹ́kẹ̀lé ta fi ń nàgà? Wọ́n ní pé ta la ní, kí la gbẹ́kẹ̀lé ta fi ń kọrin? Wọ́n ní kí la gbẹ́kẹ̀lé gan tá a fi ń ṣakọ? Àmọ́ mo jẹ́ kó mọ̀ wípé
Jesus.
Jésù nìkan la bá ní gbẹ́rù ẹni lórí tí kì í rẹ̀. Òun nìkan ló bá wa rìnrìn àjò tá ò lè rìn. Ìgbà tó súnmọ́ wa láti jẹrun ara wa, wọ́n kọsẹ̀, wọ́n ṣubú.
Hey.
Ìgbà tó bí wá lóhùn táwa ọmọ, òun ló dá wọn lóhùn.
Bẹ́ẹ̀ni.
Ìgbà tó pè wá sínú ìpàdé ìkọ̀kọ̀, òun ló bá wa dá wọn lóhùn. Kí la lè dá ṣe lẹ́yìn rẹ̀?
Kò sí.
Kò mà sí o. Mo pè é ní Dágunró, Dágunró tí ò ṣe é pa. Every time I see him fighting my battle, I call him Dágunró.
Jesus.
Ìwọ ni Dágunró tí ò ṣe pa. Dágunró tó ń dá ogun ayé mi dúró. Dágunró tẹ́nikẹ́ni ò lè dá dúró. Dágunró tẹ́nikẹ́ni ò lè gbéjà kò lójú. Dágunró tó jẹ́ wípé òun gan la gbógun mi.
Ah.
Arógun má ṣojo. Arógun má pòkóló.
Hey.
Arógun má fi tìbọn ṣe.
Kábíyèsí o.
Arógun má sà.
Ah.
Arógun má yẹrí.
Hey.
Arógun yọ̀. Arógun ṣògo. Arógun dédé. Arógun jọba. Arógun sanra. Arógun jọba. Arógun ṣògo nínú ògo. Ògo tẹ́nìkan ò lè wò lójú o. Ìwọ ni Dágunró tó dá ogun ayé mi dúró.
Hey, tó dá ogun ayé mi dúró.
Ìwọ ni Dágunró tí ò ṣe é pa.
Ah.
Ìwọ ni Dágunró tẹ́nikẹ́ni ò lè dá dúró.
Tọ́.
Ìwọ ni Dágunró tẹ́nikẹ́ni ò lè kò lójú. Ìwọ ni Dágunró tó dá ogun January dúró lórí wa.
Jésù.
Ó dá ogun February dúró lórí wa. March ò borí wa. April ò borí wa. May ò borí wa. Títí a fi dé December. Dágunró, ìwọ ló ṣiṣẹ́. Ìwọ ló dá ogun ayé wa dúró.
Jesus.
Bèbè àbẹ̀bí wa ìbá ti já. Bèbè àbẹ̀bí wa ìbá ti já. Bí ó ṣe wọ́n tó bá wà dì í. Ìwọ lókun tó so bèbè àbẹ̀bí wa ró. Tógun ayé ò fi já. Ogun tó dìde ní January, ó fẹ́ já bèbè àbẹ̀bí wa. Ìwọ ni ó gbà.
Jesus.
Ogun tó dìde fún mi ní December, ó yìnbọn sí bèbè àbẹ̀bí mi, kò já.
Àtọ̀.
Ogun tó bá mi fínra Ní February, Ọlọ́run ni ò jẹ́ kó borí mi. Bèbè ọbẹ̀ bí ìwà ìbàjẹ́ o, ìwọ ló bá wa sọ̀rọ̀. Ogun ilé ọkọ ìbá ti já o, ìwọ ló bá wa sọ̀rọ̀. Ogun ọ̀rẹ́ wa ìbá ti já bèbè Àbẹ̀bí wa, ìwọ ló bá wa sọ̀rọ̀. Àwọn ogun tá a dá fọwọ́ fà, àwọn ogun àfọwọ́fà wa ìbá ti já bèbè Àbẹ̀bí wa, ìwọ ló bá wa sọ̀rọ̀. Ọba tó bá wa sọ bèbè Àbẹ̀bí wa, ìwọ làwa mọ́pẹ́ fún. Ọlọ́run tó pa wá mọ́ láti January, ìwọ ni a fògo fún. Ọlọ́run tó pa wá mọ́ láti January wá o, ìwọ ni a fògo fún o. Wherever you are, sing that song. Ọlọ́run tó pa wá mọ́ láti January, ìwọ ni mo fògo fún. Jésù, Ọlọ́run tó pa wá mọ́ láti January. Yeah. Ìwọ ni mo fògo fún ọ. You will say, ìwọ ni mo fògo fún. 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 Ọlọ́run tó pa mí mọ́. Ìwọ ni mo fògo fún. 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 Ọlọ́run tó pa mí mọ́. Ìwọ ni mo fògo mi fún ọ. Olùgbé orí mi sókè. Ìwọ ni mo fògo fún ọ. Èmi ò lè dá jìjà yìí rárá. Ìwọ ni mo fògo fún ọ. All I have is you. Ìwọ ni mo fògo mi fún ọ. Ìwọ nìkan náà ni. I say, I'm a walking, talking, moving miracle. Yeah. I'm a walking, talking, moving miracle. Mommy, bá a ṣe dúró tàbí kọrin yìí o, miracle la jẹ́. Bá a ṣe yin Olúwa lógo yìí o, iṣẹ́ ìyanu rẹ̀ la fi hàn. Bá a ṣe yin Olúwa lógo yìí o, ìyanu Ọlọ́run mà la jẹ́. Bá a ṣe yin Olúwa lógo yìí o, títóbi rẹ̀ la fi hàn. When you walk, when you walk, you are showing you are a miracle. When you talk, I'm telling you, you are a miracle. When you smile, you are a miracle. When you dance like this, you dance like this, you are a miracle. Torí àwọn kan gbàdúrà kan rẹ́rìn o, wọn ò máa lè rẹ́rìn tán rí. Àwọn kan fẹ́ jó bá ṣe jó, àdúrà wọn ni. Àwọn kan fẹ́ dúró bá ṣe dúró, òyì ojú ń kọ́ wọn. Àwọn kan fẹ́ sọ̀rọ̀ bá ṣe ń sọ̀rọ̀, wọ́n ní Ọlọ́run nígbà wo ni? Àwọn kan fẹ́ tiẹ̀ fẹ́ rìn, wọ́n ní Ọlọ́run ìgbà wo ni? Ìgbà wo ni màá dìde dúró? Ìgbà wo ni màá sáré? We are miracle. We are miracle. I'm a miracle. You are a miracle. For you to see January to December, you are a miracle. For you to see January to December, you are a miracle. Ìrísí yín ìyanu ló jẹ́ o. You are a miracle. Ìsọ̀rọ̀ yín ìyanu mà ló jẹ́ o. You are a miracle. Mọ́mí ẹ lè rìn bó ṣe wù yín lọ́tẹ̀ yìí o. You are a miracle. Ayé mi tí mo ń gbé lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe ń sọ̀rọ̀, I am a miracle. Ní gbogbo ọjọ́ ayé mi tí bá ti sùn, tí mo tún jí, I am a miracle. I'm a walking, talking, moving miracle. I am a miracle. I'm a walking, talking, moving miracle. I'm a walking, talking, moving miracle. Hey! I'm a walking, talking, moving miracle. Fún gbogbo ohun tójú ti rí tí ó fọ́. Láti January wá o, àìmọye ohun tójú ti rí, àìmọye tẹ́tí ti gbọ́, àìmọye tẹ́nu ti sọ sí wa, àìmọye ẹ̀gún tó ti fi wá gún, àìmọye èpè tó ti fi wá ṣẹ́, àìmọye ọ̀rọ̀ ibi tó sọ sí wa, ṣùgbọ́n Ọlọ́run ò jẹ́ kó kàn wá. Òde èṣí, ó dá padà. Orúkọ Jésù, ó dá padà. Àní ó dá padà. Ìdààmú tó rán sí wa, ó dá padà. Ìbọn tó tilẹ̀ tún yìí sí wa, ó dá padà. Ọfà tó ta ń kọ́, ó dá padà. Ogun ojú oorun tó gbé dìde, aláàánú ló jagun ayé wa lọ. Fún gbogbo ohun tójú rẹ ti rí tí ó fọ́. Fún gbogbo ohun tẹ́tí rẹ ti gbọ́ tí ò di. Fún gbogbo ohun tó rí rẹ ti rò tí ó dàrú. Ṣóun ló yẹ kó fi yìn ín o dáadáa. Àìmọye ohun tójú wa ti rí, tẹ́tí wa ti gbọ́, torí wa ti rò tí ó dá ẹ̀mí wa dúró. Àìmọye business wa tó kọ̀ collapse, Ọlọ́run tún gbé dìde. Àìmọye èrò tá a ti rò, àwọn nǹkan tá a ti jẹ, tọ́lọ́run ò jẹ́ kó di poison sí wa lára. Àwọn omi tá a ti mu tó pa àwọn kan tí ò pa wá. Àwọn ìrìn àjò tá a ti rìn tọ́lọ́run ò jẹ́ kó béwu dé. Ibi tá a gbà kọjá tí wọ́n ti kidnap àwọn kan làwọn kan gbà kọjá tí wọ́n dẹ̀ rí iye. Àìmọye ọ̀nà tí wọ́n ti gé orí àwọn ènìyàn lọ. Láti January wọ́n bẹ̀rẹ̀ sí ní wá wọn kiri. Títí ó fi di December wọn ò rí wọn mọ́. Wọ́n ti gé orí wọn, wọ́n ti pa wọ́n, a ò rí wọn mọ́. Ọlọ́run tó ń ṣọ́ wa, ìwọ la fọpẹ́ fún. Ọlọ́run tó ń ṣọ́ wa, ìwọ la fọpẹ́ fún. Àìgbàgbọ́ bílá tèmi lolúwa. Ohun tí dìde fún ìgbàlà mi. Àìgbàgbọ́ bílá o, tèmi lolúwa o. Torí pé ó ti dìde fún ìgbàlà mi. Àìgbàgbọ́ bìlà, óyá bìlà, bìlà, tèmi lolúwa. Torí See, even though you were close by. Mommy, I want us to reason wherever we are. It's not about dancing and jumping. It's about reasoning. It's about thinking deeper and deeper of what God has done for you. Only, where will I be if you were not by my side? Níbo ni mo lè wà? Níbo ni màá wà tó o bá sí ní ẹ̀gbẹ́ mi? Tó o bá bá mi pa ogun yìí run, níbo ni màá wà? Tó o bá bá mi gbé ogun yìí mì, bá ti dẹni àkọlẹ̀bò. Tó o bá bá mi dá ọfà yìí padà, bá ti dẹni àkọlẹ̀bò. Tó o bá bá mi gbé ogun ayé jẹ, tó o gbẹ́kú jẹ, gbẹ́kú jẹ máa rọrùn o. Tó o bá bá mi gbẹ́kú jẹ, bó o ṣe gbẹ́kú jẹ fún mi, ìbá ti dẹni àkọlẹ̀bò. I say, where will I be if you were not by my side? How could I rise to the morning of the day? He said, your tender mercy always calling from behind. At times I could not see, even though you were close by. Àṣírí Ọlọ́run ni, at times we could not see, even though He is close by. Ìgbà mìíràn tó bá tiẹ̀ ń bá wa sọ̀rọ̀, a ò gbọ́, even though He was close by. We say, Lord, you are good. Hey, you are good, and your mercy forever endures. Oh Lord, you are good. Hey, you are good, and your mercy forever endures. Oh Lord, you are good. You are good, and your mercy forever endures. Usaina kaya rebo shendere akataya. Ènìyàn ìbá ti gbé mi mì bí kò ṣe wọ Ọlọ́run. Ayé ìbá ti gbé mi mì bí kò ṣe wọ Ọlọ́run. Ènìyàn ìbá ti rẹ̀yìn mí o bí kò ṣe wọ Ọlọ́run. Ayé ìbá ti fi mí ṣẹ̀sín o bí kò ṣe wọ Ọlọ́run. Depression ìbá máa ti pa mí o bí kò ṣe wọ Ọlọ́run. Ogun gbèsè ìbá ti tú mi sí gbòòrò bí kò ṣe wọ Ọlọ́run. Àwọn ọ̀tá ìbá ti ṣe ṣíà sí mi o bí kò ṣe wọ Ọlọ́run. Wọ́n bá ti ní pé ábì ṣe sọ bẹ́ẹ̀ bí kò ṣe wọ Ọlọ́run. Ọ̀tá tó lúgọ wọn ní wípé àsọ bẹ́ẹ̀ bí kò ṣe wọ Ọlọ́run. Ènìyàn ìbá ti gbé mi mì bí kò ṣe wọ Ọlọ́run. Ó yá, ènìyàn ìbá ti gbé mi mì o. Bí kò ṣe wọ Ọlọ́run tó lágbára. Ayé ìbá ti gbé mi mì o. Bí kò ṣe wọ ọba tó jà fún mi o. Hey! Ogun ayé ìbá ti gbé wa dé. Ogun ọ̀rẹ́ tó kàn ń fẹ́ yín ìbá ti borí wa. Àwọn abánirẹ́rìn tutọ́ funfun jáde, fi dúdú sínú, fi pupa sínú, wọ́n bá ti borí wa o. Hey, bí kò ṣe